Aláròye máa wí o.
Iléeṣẹ́ ààrẹ ti sọ̀rọ̀ lórí májèlé tí wọ́n fẹ́ẹ́ fi sínú oúnjẹ fún Tinubu. Iléeṣẹ́ ààrẹ ti sọ pé kò sí òótọ́ kankan nínú àhesọ tó ń lọ káàkiri pé àwọn ọlọ́pàá ti kó àwọn aláṣẹ inú ilé ìjọba Aso Rock lórí ẹ̀sùn pé wọ́n fẹ́ẹ́ fi májèlé sínú oúnjẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà ló sọ eléyìí di mímọ̀ lórí ìkànnì Twitter rẹ̀ lọ́jọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí. Ọ̀nànúgà ní kò sí òótọ́ nínú àgbélẹ̀rọ ìròyìn ọ̀hún tí àwọn kan ń gbé pòyì ẹnu pé ọ̀kan nínú àwọn aláṣẹ tó ń se oúnjẹ nílé ìjọba ń gbìyànjú láti fi májèlé sínú oúnjẹ tí wọ́n fẹ́ gbé fún ààrẹ láti pa á. Ó ṣàlàyé pé lónìí a ti yànnàná gbogbo nǹkan tó rọ̀ mọ́ ìròyìn kan tó sọ pé wọ́n fi páńpẹ́ ọba gbé olórí aláṣẹ ààrẹ lórí ẹ̀sùn pé wọ́n fẹ́ fi májèlé sínú oúnjẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn kan tí wọ́n gbé jáde tó sọ báyìí pé lọ́gán ni àwọn agbófinró bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n sì jẹ́ kí okùn ètò ààbò lè daindain sí i lágbègbè ilé ààrẹ. Gẹ́gẹ́ bí àbọ̀ ìwádìí àwọn agbófinró ṣe sọ, fífi páńpẹ́ gbé náà kò ṣẹ̀yìn ìwádìí tí wọ́n ṣe pé ohun kọ́lọ́fín kan wà nípa ìpèsè oúnjẹ níbẹ̀. Àfúrásì kan, ẹni tí wọ́n ló wà lára àwọn tí wọ́n ń dáná nílé ààrẹ, ni wọ́n ti mú lọ fún ìwádìí tí àwọn olùwádìí sì ti bẹ̀rẹ̀ sí ṣàyẹ̀wò onírúurú àwọn ẹ̀rí tó rọ̀ mọ́ ọ̀rọ̀ májèlé náà. Ọ̀nànúgà ṣàlàyé pé kò sí òótọ́ kankan nínú ìròyìn yìí nítorí aláṣẹ kankan ní Aso Rock tó ń gbìyànjú láti fi májèlé sí oúnjẹ Ààrẹ Bọ́lá Tinubu kò sí. Ó ní kí àwọn aráàlú kọ etí ikún sí àgbélẹ̀rọ fídíò tó ń lọ káàkiri ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ààrẹ kò tí ì sọ ohun tó ṣokùnfà fídíò náà àtàwọn tó wà nídìí rẹ̀ pẹ̀lú èròǹgbà wọn, síbẹ̀ Ọ̀nànúgà sọ pé ìròyìn òfegè ni. Ṣùgbọ́n ohun táwọn kan ń sọ ni pé ẹ̀ṣẹ́ kì í ṣẹ́ lásán. Wọ́n ní bí ìròyìn ṣe jáde nígbà kan náà nìyẹn pé àwọn sọ́jà kan fẹ́ gbàjọba, ṣùgbọ́n tí iléeṣẹ́ ààrẹ sọ pé kò sí òótọ́ níbẹ̀, tó sì wáá jẹ́ pé òótọ́ ni nígbà tó yá. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún ìwé ìròyìn Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.